Torí pé Adérójú ọmọ Ògúndìran, èmi kì í tú yìgì, wọ́n máa ń sọ yìgì ni. Tá a bá sì ní á wá fi ń di kókò, nǹkan mi ò ṣẹlẹ̀. Ẹni tí ó parí ìjà kò tún gbọdọ̀ dákúnjà mọ́. Ọlọ́run wá fọ́ tọkàn wa, ó fọ́ tọ́ ọkàn àwa náà. Mo wá bẹ̀ sí bá arábìnrin yẹn sọ̀rọ̀. Kò sí ohun tá a sọ, àtù arábìnrin yẹn ni. Àtù arábìnrin yìí dé àyè kan, wà láyé sí ló bú sí wọ́n bú sẹ́kún. Máa ẹ ní sunkún àdásùn, ẹ ní sunkún lórí ọmọ, ayé ò ní sunkún lórí ẹ̀yin náà báyìí. Bàtà ọ̀fọ̀ wọn ò sì ní bọ́ sẹ́nu ọ̀nà yín. Arábìnrin wa ń sunkún, wọn ló ti tó. Wọ́n tún ń ṣe bákan bákan mo ní. Arábìnrin wa sọ fún mi pé bàbá Adérójú, ṣé ká sọ pé ẹ̀yin lọ́lọ́run ó lò láti lè ju pájusẹ̀ sílẹ̀? Mo lémi kọ́, Ọlọ́run ni. Èmi kọ́, Ọlọ́run ni. Ìjòpájusẹ̀ ẹlẹ́yìn yìí, Ọlọ́run lẹ jùúlẹ̀ fún. Torí ìsẹ̀mí yín lóòkè lóòdò, ọwọ́ Ọlọ́run ló wà, kò sì ní bọ́ báyìí.